Àwọn eléyìí ti há o, ìbọn làjọ NDLEA bá nínú ẹrù wọn. Ọwọ́ àjọ tó ń gbógun ti gbígbé, títà àti ìlòkulò oògùn olóró lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ Nasarawa ti fọwọ́ òfin gbé àwọn afurasí ọ̀daràn méjì kan, Ibrahim Usman àti Abdulrahman Sani. Àsìkò tí wọ́n rìnrìn àjò lójú ọ̀nà márosẹ̀ tó sí Nasarawa tí wọ́n dá wọn dúró láti wo ẹrù wọn ni wọ́n bá ìbọn nínú rẹ̀. Ọ̀gá àgbà àjọ náà nípìnlẹ̀ Nasarawa, Ọ̀gbẹ́ni Peter Onche Oduadu, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn nílùú Láfíà tí í ṣe olúùlú ìpínlẹ̀ náà lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ kẹta oṣù kọkànlá tá a wà yìí. Ó ṣàlàyé pé lásìkò tí àwọn òṣìṣẹ́ wọn ń yẹ àwọn mọ́tò tó ń kọjá lọ kọjá bọ̀ wò ládùúgbò Kẹ́fí nípìnlẹ̀ náà ní ọwọ́ tẹ àwọn afurasí méjèèjì ọ̀hún lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28. Ó ní àwọn ọkùnrin méjì kan, Ibrahim Usman àti Abdulrahman Sani, ní ọwọ́ bà nínú ọkọ̀ èrò kan pẹ̀lú ìbọn ìbílẹ̀ kan tó ní ọta nínú tí wọ́n gbé sínú pólíbáàgì ọwọ́ wọn lásìkò tí wọ́n fẹ́ wọnú ìpínlẹ̀ Nasarawa. Nígbà tá a fọ̀rọ̀ pò wọ́n nífun pọ̀ ni wọ́n jẹ́wọ́ pé ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Sani, tó jẹ́ olùgbé Tashan Yaro nípínlẹ̀ Katsina, ló gbé ẹrù ìbọn náà fáwọn láti gbé e fún ẹnìkan tó ń jẹ́ Babangida níjọba ìbílẹ̀ Nasarawa. Ó kádìí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọ̀daràn náà jẹ́wọ́ pé 200,000 náírà, 200,000, ní Babangida yóò fáwọn tí àwọn bá rí ìbọn náà gbé jíṣẹ́. Ọ̀gá àgbà àjọ NDLEA nípínlẹ̀ Nasarawa ti sọ pé àwọn yóò taari àwọn afurasí náà lọ síléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n lè tẹ̀síwájú ìwádìí lórí wọn kí wọ́n sì lè fojú wọn balẹ̀-ẹjọ́. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.